Ó ti di èèwọ̀ fún akẹ́kọ̀ọ́ Pólì Ìbàdàn láti gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wọnú ọgbà iléèwé. Bẹ̀rẹ̀ láti òní Ọjọ́bọ̀ ọjọ́ 21 oṣù kẹfà ọdún 2023 tí a wà ní inú rẹ̀ yìí. Ó ti di èèwọ̀ fún àwọn akẹ́kọ̀ọ́ ilé gbogbonìṣe ti ìlú Pólì Ìbàdàn, The Polytechnic of Ibadan, láti máa gbé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tàbí ọ̀kadà olówó ńlá tí wọ́n ń pè ní power bike wọnú ọgbà iléèwé ọ̀hún. Níbi ìpàdé tí àwọn aláṣẹ iléèwé yìí ṣe lọ́jọ́ Ajé Monde ọjọ́ 19 oṣù yìí ni wọ́n ti ṣe ìpinnu náà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí igbákejì olùdarí ilé ẹ̀kọ́ gíga náà, Abilékọ FB Akọ́ntadé, fi síta lórúkọ ọ̀gá iléèwé náà, ó ní akẹ́kọ̀ọ́ tí kò bá lè tẹ̀lé àṣẹ yìí yóò jìyà tó tọ́ lábẹ́ òfin. Ó fi kún un pé ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tàbí ọ̀kadà tí wọ́n ń pè ní power bike tá a bá rí nínú ọgbà iléèwé yìí, a máa gbẹ́sẹ̀ lé ní o. Ẹgbẹ̀rún lọ́nà 20 náírà, ìyẹn ₦20,000, sì lówó ìtanràn tí ẹni tí ó ní yóò fi gba nǹkan rẹ̀ padà.